Mo dẹ̀ sọ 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 sọ. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, ẹ rò pé mi ò gbọ́n, ẹ rò pé mo gọ̀, ẹ rò pé mo stupid. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ Tani Ọlọ́run. Àánú ọmọ, àánú abiyamọ ló ṣe mí. Mo rí gbogbo lẹ́gẹ́lẹ́gẹ́ pé ẹ̀mí ẹ̀ ò gbé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo rí pé ẹ̀mí ẹ̀ ò gbé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo dẹ̀ rí pé ńgbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ń bí, ó dúró tì mí níwọ̀nba tiẹ̀. Mo dẹ̀ ń sọ, mò ń sọ, mò ń sọ, mò ń sọ. Ẹ̀ ń gbé ṣé tó bá tiẹ̀ sọ fún yàn gan, ẹ̀yin gan ò lè rò nínú ọpọlọ yín ni? Ṣé ẹ ṣáà, ọ̀pọ̀lọpọ̀ yín ṣáà lọ sí secondary school, ẹ ṣáà lọ primary school. Tẹ́ ẹ bá dẹ̀ kàwé nínú ìlú Nàìjíríà, èèyàn á dẹ̀ ṣerú nǹkan báyìí. By now, mo rò pé inú ẹjọ́ yẹn, ó yẹ kí wọ́n ti secure bail ẹ̀ pé à wọ́n ní kangaroo court ní ó yẹ ká tí kókìkí bó ṣe dé kóòtù láàárọ̀ yìí, ó yẹ kókìkí yẹn ti kàn. Ẹ kàn ń jẹ́ ẹ kàn ń bá ọmọ ọlọ́mọ dá ọ̀ràn mọ́ ọ̀ràn, gẹ́gẹ́ bí Awíkókó ṣe ṣe lánàá. Ṣé Tani Ọlọ́run ṣe? Yes, ó ṣe. Ṣé wọ́n ní evidence against ẹ̀? Yes, wọ́n ní. Ṣó ṣẹ̀ wọ́n? Yes, ó ṣẹ̀ wọ́n. Mo dé sọ kinní kan fáwọn tí mo bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ Ta lọ́lọ́run ó ti wá fẹ́ di iṣu atayanyan, ó ti di tọ́rọ́ fọ́nkálé, ó ti di tó kálukú ń gbà bí ẹni gbàgbọ́ ọtí, torí pé lára àwọn ìṣẹ̀lẹ̀ aáwọ̀ tó máa ń da ìlú rú jù, tó máa ń da àlàáfíà ìlú rú jù, ó ní ọ̀rọ̀ aáwọ̀ ìjà ẹlẹ́sìnmẹ̀sìn. Ìdí rèé o tó fi yẹ ká ṣe sùúrù, kí mùsùlùmí ṣe sùúrù, kí oníṣẹ̀ṣe ṣe sùúrù, kọ́rọ̀ yìí kó má bàa dogun, kó má bàa dọ̀tẹ̀. Èmi sì máa ń sọ yìí pé ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, ẹnìkan mọ ibi tó gan parí sí. Kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ á jọ lọ wo fídíò eléyìí tí mo fẹ́ mú wá yìí, ká gbọ́rọ̀ lẹ́nu Yínká TNT nípa ìgbẹ́jọ́ tó wáyé lórí Ta lọ́lọ́run. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á jọ lọ wò ó.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni àgbọ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn, mo pariwo títí títí tí mo sọ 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 sọ, mo ní kẹ́ jẹ́ ká wá peace, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá. Ẹ kọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kọ̀, ẹ gbọ́. Mo take it upon myself, mo bẹ̀rẹ̀ sí ní pe alára, mo ń pe ajérò, mo ń pe ọ̀rọ̀gún ilé ìlá, mo ń pe gbogbo èèyàn pẹ̀lú credit mi, mo ń bẹ àwọn èèyàn. Nínú àwọn èyí tí mo èèyàn tí mo bẹ̀, inú wọn ni Awíkókó wà. Kò sí ẹni tó lè ever rò pé mo ti Awíkókó tiẹ̀ lè gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu láíláí. Mi ò rò. Ọlọ́run á dẹ̀ bá mi pọ́n wọn lé. Máa yẹn bury pride ẹ̀, ó bury everything. Ọkùnrin lòun náà, ó jáde. Kò easy láti jáde láti ṣe sorry, kò easy pẹ̀lú torí baálé ilé ni, ọkùnrin ni, ó ṣe é. Mo pe àwọn kan náà, yìí tó send message sí mi, ó send message sí mi, ó ní ifá àwọn ò sọ pé kinní kan. Mo bá wọn bò ó. Mo fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lénìí kí n tó play message yẹn. Mo lọ gàràrà, mo pe bàbá Yẹmí Ẹlẹ́bù Ìbọn, bàbá oníbàbá. Mo bẹ̀rẹ̀ sí ní mo bẹ̀rẹ̀, mo di nuisance orí fóònù fún wọn. Bàbá yẹn pẹ̀lú irun funfun lórí, ó jáde, ó pàrọwà fún ẹ̀yin people yìí. Mo sọ fún yín pé nígbà míì, téèyàn ò bá tiẹ̀ kàwé tí ò kọ́gbọ́n, téèyàn ò bá kàwé yẹ kó kọ́gbọ́n. Téèyàn ò bá kàwé ńgbà míì, kò yẹ kéèyàn fi ara ẹ̀wọ̀n síta pé òun ò kàwé. Wọ́n sọ fún yín pé kangaroo court, ẹ̀yin náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ wá fi pé CP yẹn ní ladder tó ti climb, níbi tó ti climb ladder dé láyé ẹ̀, á wá jẹ́ kí irú nǹkan báyìí kó ba career ẹ̀ jẹ́, á lọ ṣe wishy-washy warrant.
Àwọn ọlọ́pàá tó lọ mú wọ́n á jẹ́ ká yé àwọn bàjẹ́, wọ́n á lọ ṣe fake warrant. Wọ́n sọ nǹkan fún yín, wọ́n gbé wá fún yín lẹ́ni tí ò sí nínú ìnira, tí òun ṣe òun ló wà nínú ìnira, ó gbé nǹkan wá fún yín, ẹ̀yin náà dẹ̀ gbé, ẹ dẹ̀ swallow ẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pòkìkí ẹ̀ káàkiri. Ẹ̀ tí ẹ ronú ọmọ tó wà níbi tó wà. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. So mo sọ fún yín wípé tó bá ń sọ nǹkan fún yàn, ó yẹ káwa náà máa ro kínní yìí. Ní àwọn tó ń bá ọmọkùnrin fa wàhálà, tí wọ́n ní lọ́ọ̀yà láàrin wọn, tí wọ́n ní SAN láàrin wọn, ẹ rò pé wọ́n máa ṣe nǹkan tó máa tàbùkù, tó máa bu wọ́n lọ́wọ́? Ọlọ́pàá kọ́ ló ń fúnyàn ní warrant, court ló ń fúnyàn ní warrant. Ẹni tí wọ́n gbé picture síbẹ̀ bíi PRO, ìjẹ́yìn gbọ́ live kó fẹnu ara ẹ̀ sọ live níwájú kámẹ́rà? Picture náà gbé síbẹ̀ o. Ṣe é rí kó fẹnu ara ẹ̀ sọ live níwájú kámẹ́rà? Àbí tó bá jẹ́ pé fake ló yẹ kó fẹnu ara ẹ̀ sọ live báyìí níwájú kámẹ́rà kẹ́ gbọ́. Ó wá jẹ́ fake, ó yẹ kí wọ́n ti issue release ẹ̀ with immediate effect tó bá jẹ́ pé kangaroo àbí fake ni. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní gbé kiri, ẹ̀ ń dá ọ̀ràn mọ́ràn fọmọlọ́mọ. Wọ́n ní nǹkan fake, kóòtù ló fúnyàn ní warrant. CP dẹ̀ ti ẹ̀ dẹ̀ rí CP yẹn ní ibi odò tọ́nà ti fẹ́ ṣe nǹkan. So ibi tí CP yẹn climb ladder dé láyé ẹ̀, á wá lọ fọwọ́ sí nǹkan tó máa ba ayé ẹ̀ jẹ́. Ẹ ṣe ro ọpọlọ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé àwọn rumour yẹn káàkiri. Nísìnyí bí mo ṣe gbọ́, àwọn nǹkan tẹ́ ṣe yẹn ló padà kó bọ́ ọmọkùnrin yẹn lénìí. Àwọn kangaroo statement tẹ́ pè síta yẹn, bí mo ṣe gbọ́ o, allege ni o, máa pè wọ́n wọlé nsìn. Àwọn statement mo ní, the more tẹ́ bá ń sọ̀rọ̀ sí, the more tẹ́ máa fa wàhálà, tẹ́ máa dá ọ̀ràn kún ọ̀ràn sí, pé ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lọ́nu yín òun ni ọ̀rọ̀ tùnú. So ó jẹ́ fake warrant, ó yẹ kó wọ́n ti release ẹ̀ with immediate effect. Àwọn tó ṣe fake warrant yẹn, ó yẹ ká ti gbọ́ lé ní pé ọlọ́pàá ti kó wọn, wọ́n ti kó wọn sínú gálò, wọ́n ti ń ṣẹjọ́. Ó yẹ ká ti gbọ́, ó yẹ ká ti gbọ́ pé CP yẹn gan, wọ́n ti gbaṣọ lọ́rùn ẹ̀ because ó ṣe fake warrant. Ó yẹ kangaroo court tí ẹ̀yin ń polongo yẹn, kò yẹ kí kangaroo court yẹn lè sit lénìí. Kò yẹ kó ṣẹjọ́ nínú kangaroo court yẹn lénìí. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé kangaroo court tẹ́ ẹ̀ ń sọ, tí tó bá tẹ̀ jẹ́ pé ẹni tó sọ nìkan lẹ fi lè tẹ́pẹ́ ẹnu ẹ̀ nìkan náà ti gbọ́ da. Èyí tẹ́yìn ń gbé káàkiri, ẹ̀ mọ̀ pé tún fi ń tàbùkù mọ́ seat yẹn ni. Ẹ mọ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ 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 sọ, àwọn tí mo lè bá sọ̀rọ̀, ẹ rò pé mi ò gbọ́n, ẹ rò pé mo gọ̀, ẹ rò pé mo stupid. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ Ta ni Ọlọ́run. Àánú ọmọ, àánú abiyamọ ló ṣe mí. Mo rí gbogbo lẹ́gẹ́lẹ́gẹ́ pé ẹ̀mí ẹ̀ ò gbé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo rí pé ẹ̀mí ẹ̀ ò gbé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo dẹ̀ rí pé ńgbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ń bí, ó dúró tì mí níwọ̀nba tiẹ̀. Mo dẹ̀ ń sọ, mò ń sọ, mò ń sọ, mò ń sọ, ẹ̀ ń gbé. Ṣé tó bá tiẹ̀ sọ fún yàn gan, ẹ̀yin gan ò lè rò nínú ọpọlọ yín ni? Ṣé ẹ ṣáà, ọ̀pọ̀lọpọ̀ yín ṣáà lọ sí secondary school, ẹ ṣáà lọ primary school. Tẹ́ ẹ bá dẹ̀ kàwé nínú ìlú Nàìjíríà, èèyàn á dẹ̀ ṣerú nǹkan báyìí. By now, mo rò pé inú ẹjọ́ yẹn, ó yẹ kí wọ́n ti secure bail ẹ̀, pé à wọ́n ní kangaroo court ló yẹ ká tí kókìkí bó ṣe dé kóòtù láàárọ̀ yìí, ó yẹ kókìkí yẹn ti kàn. Ẹ kàn ń jẹ́ ẹ kàn ń bá ọmọ ọlọ́mọ dá ọ̀ràn mọ́ ọ̀ràn, gẹ́gẹ́ bí Awíkókó ṣe ṣe lánàá. Ṣé Tani Ọlọ́run ṣe? Yes, ó ṣe. Ṣé wọ́n ní evidence against ẹ̀? Yes, wọ́n ní. Ṣó ṣẹ̀ wọ́n? Yes, ó ṣẹ̀ wọ́n. Mo dé sọ kinní kan fáwọn tí mo bá sọ̀rọ̀. Mo ní tó o bá ṣẹ̀ mí, tí mo bá ṣẹ̀ ẹ́, tí mo bú ẹ, tí mo bú ẹ lábúnú, tí mo bí ẹ lábùfún, tó bá ní evidence against me, àbí tó decide láti má keep evidence, wàhálà ti ẹ nìyẹn. Ìyẹn ò mí pé tí wọ́n bá ṣe èmi, èmi ò lè gbé ẹ sí lọ sí court. Tèmi bá tó bá wá ṣe èmi tí mo decide láti take it up, yóò ní excuse láti máa sọ fún mi pé bọ̀ ìgbà tẹ́yìn náà ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ mi ò ṣe nǹkan kan. Ó wù ẹ́ ló ṣe nǹkan kan, ó dẹ̀ wù èmi láti ṣe nǹkan kan nìyẹn. Mo fẹ́ ṣe nǹkan kan. Gbogbo àwọn nǹkan tí ó wà tenable ní court of law tẹ́ ń gbé káàkiri, tí mò ń sọ fún yín pé ẹ bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ò ṣe nǹkan kan lára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé kangaroo. Ẹ dẹ̀ sí ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pé kangaroo court, ẹ lọ sí Ìlọrin o. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ sí ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yín ò sí ń bẹ̀ o. Ẹ sí ń bẹ̀ o. Tó bá ń sọ nǹkan fún yín, ẹ dẹ̀ máa fi wọ̀n lóòótọ́ lóòótọ́ pé ẹ kàwé. Wọ́n ní warrant, fake warrant. Kí ló dé lẹ́sẹ̀kẹsẹ̀ tó ọkùnrin yẹn gbọ́ lẹ́nu ẹ̀ láìfo? Kí ló dé lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti issue immediate release with immediate effect, tó bá jẹ́ kangaroo court ni, tó bá jẹ́ pé fake warrant ni? So commissioner of police, níbi tó ti dé láyé ẹ̀ yẹn, á wá jẹ́ kí case lè kó ba career ẹ̀ jẹ́ by doing a shady thing. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ láròjinlẹ̀ rárá. Ẹ máa fẹ́ fi emotion ti yín, negative emotion yín, ẹ mind bóyá ẹni tó wà involve, bóyá káyé ẹ bàjẹ́ kó kan yín. Káti ẹ̀ wá ní kangaroo court ni, ṣó yẹ kẹ́yìn tún polongo ẹ̀ nígbà tẹ́ mọ̀ pé ẹni tí à ń wí ṣì wà lábẹ́ wọn? Ṣó yẹ kẹ́yìn polongo ẹ̀ síta lẹ́nu yín? Ṣó yẹ kẹ́ ẹ ṣe ṣó lórí ẹ̀? Nísìnyí, gbogbo àwọn èèyàn ń ṣe, mò ń wò yín, mò ń rẹ́rìn. Ẹni tí ò bá mọ nǹkan tó ń ṣe, tí ò bá mọ̀wé, ẹni tí ò bá mọ̀wé nírú nǹkan báyẹn lè jẹ. Ẹni tó polongo kangaroo court, òun ò ṣe lọ sí Ìlọrin lẹ́nìí, kò ṣe wà ní kóòtù yẹn. Ṣòwòrẹ́ ò ṣe lọ sí kóòtù yẹn lẹ́nìí. Ẹ lóò, mò ń gbádùn yín, mò ń gbádùn yín.
Àǹtí Yínká.
Sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ṣé dáadáa lẹ́wà?
Adúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Àti lọ́rin lẹni tí ń bá yín sọ̀rọ̀ tí ń pè yín o.
Ok.
Ṣe rí ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ ń sọ. Torí pé kí ni àwọn tí wọ́n ń ti ọkùnrin yìí lẹ́yìn, àwọn ò ṣe jáde lónìí káwọn wá láwọn náà fẹ́ hẹ́pù ẹ̀.
Mo gbọ́ pé wọn ò fílẹ̀ lénìí.
Lẹ́nu ìgbà tí
Ó yẹ kó ti release ẹ̀, ṣe bí fake warrant lẹ pé. Mo gbọ́ pé wọn ò fílẹ̀. Mo dẹ̀ gbọ́ pé wọn gba bail ẹ̀ yí pé wọn tiẹ̀ ti yí pé kangaroo court yẹn gangan náà wá mẹ́nu lélẹ̀ ní. Mo gbọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìka.
Àwọn kan náà wọ́n ṣe rí ọ̀rọ̀ wọn ò bá ti reduce.
Ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìka. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìka. Olórí burúkú jẹ́gọ́ṣì òṣì lọ́ba olórí burúkú. Bẹ́ẹ̀ ṣe máa comment wèrè káàkiri nìyẹn. Ẹ ṣe lọ síbẹ̀. Fake warrant, fake warrant. Ẹ rò pé CP yẹn níbi tó ga dé láyé ẹ̀, a fẹ́ kí ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ eléyìí kó ba ìgbésí ayé ẹ̀ jẹ́. Ẹ ṣe lọ síbẹ̀.
Hello.
Ṣòwòrẹ́ ò ṣe lọ síbẹ̀? Kí Ṣòwòrẹ́ lọ sí Ìlọrin, kó lọ síbẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kojúmọ́ àti Yínká. Ó kọ́ tèmi ní Alhaji Abdulrahim ọmọ Ìlọrin. Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo ń tẹ́ bí ẹ jèrè wọn inú jèrè ara yín.
Àmín.
Wọ́n á kún yín lọ́wọ́ àti sọ́pọ́ọ̀tì yín lérò tẹ̀sán tó dáwà náà wà àlàáfíà. Àmọ́ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá àwọn ṣẹ̀ṣẹ̀ yìí sọ̀rọ̀, ọ̀nà àbáyọ wà.
Mo ń gbọ́ yín sà. Tó bá tiẹ̀ gbé nǹkan wá fún yín, kó tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ kangaroo court ni, pé ó sì wà ń bẹ̀, ẹ tiẹ̀ pretend pé okay, real court ni, kó tiẹ̀ fi kúrò bẹ́ẹ̀. Orí yín ti dàrú. I'm romancing them kọ́ lè nífẹ̀ẹ́ mi nítorí ọmọ Ọlọ́rin lèmi. Olóṣì ara yín, ẹ fẹ́ kí n yọwọ́ ni kẹ́ lè bá yé ọmọ yẹn jẹ́. Ẹ jọ̀ọ́, kí ni update?
Hello.
Hello, kí ni update sà?
Ok, láti kóòtù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé case tèmi yìí, case míì ni tó yàtọ̀ sí èyí tí wọ́n àjọ ní last week, tí wọ́n ní kó lọ lo, kí Talọ́lọ́ lọ lo 50 days ní remand.
Kí ni?
So lẹ́nu báyìí, case òun àti bàbá olúwo tètè lórí ẹ̀sùn tí wọ́n fi kan Bàbá wa Òkúta Gidi. So òun ni wọ́n wá sí court fún, but àwọn lọ́ọ̀yà tí wọ́n gbà fún àwọn méjèèjì, ẹ ẹ tí wọ́n gbà fún Olúwo Tèdè àti Ta lọ́lọ́run, wọ́n sọ ọ̀rọ̀ kan tó lágbára. Ẹnìkan ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ tí mi ní dárúkọ rẹ̀ lára àwọn táwọn ń gbọ́ òkìkí wọn wípé wọ́n ń bọ̀ wá lọrin, wọ́n ń bọ̀ wá lọrin. Sọ pé wọ́n ní lọ́ọ̀yà kan ń bọ̀ wá àtẹnìkan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí mi ní nífàní àti máa dárúkọ lórí social media, cyber crime. So ẹni yẹn ó ti sọ̀rọ̀ kan tó pe kóòtù lọrin ní kangaroo court. Ó ní magistrate court lọrin pé kangaroo court ni. So ilé ẹjọ́ gẹ́gẹ́ ti gbọ́ yẹn sọ́wọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé ìyẹn gan offence kan ni fún ẹni tí ó ń gbìjà Ta lọ́lọ́run tó sọ ọ̀rọ̀ yẹn. Ìyẹn wà lẹ̀ lọ́tọ̀. Àwọn lọ́ọ̀yà tí wọ́n wá wá fún Ta lọ́lọ́run àti bàbá Olúwo Tẹ́dẹ́, àwọn náà stand lórí ọ̀rọ̀ yẹn wípé kóòtù yẹn, wípé ọ̀nà tí wọ́n gbà fi mú wọn, wípé kò bá òfin mu. Adájọ́ béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà tí àwọn àfáà wípé ṣé ọ̀nà tí wọ́n gbà mú àwọn ẹni yẹn, ṣé kò bófin mu ni? Gẹ́gẹ́ bí wọ́n sì ti serve àwọn lọ́ọ̀yà tó jẹ́ tàwọn àfáà yẹn, wọ́n ti serve wọn ní lẹ́tà yẹn. Àárọ̀ yìí ní lẹ́tà àdọ́wọ̀ wọn ní kàdé aago 10. Already kóòtù ti táìmù tí wọ́n gbé ẹjọ́ dìde ó ti tó. So àwọn lọ́ọ̀yà àti àwọn àfáà yẹn, wọ́n ní ìfàní àti reply àwọn kóòtù, àwọn lọ́ọ̀yà tí Ta lọ́lọ́run àti ti bàbá Olúwo Tẹ́dẹ́ lérí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé lẹ́tà pé kangaroo court ni wọ́n fi gbé wọn. So àwọn lọ́ọ̀yà yẹn ò tí ì ní ìfàní àti reply wọn. Wọ́n rò bẹ́ẹ̀ fún adájọ́ wípé àwọn ò tí ì ní ìfàní láti reply àwọn lọ́ọ̀yà wọn. So ìgbẹ́jọ́ yẹn ni adájọ́ gbọ́, ló wá béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà àwọn àfáà wípé kí ni wọ́n fẹ́ lórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Wọ́n á ní àwọn lọ prepare fún lẹ́tà wọn. Adájọ́ béèrè pé bí ìgbà wo ni lẹ́tà wọn máa ready? Wọ́n ní ọ̀sẹ̀ kan.
Oh God.
So wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà tàwọn Ta lọ́lọ́run pé kí làwọn náà fẹ́. Àwọn náà sọ wípé àwọn ń retí reply yẹn. Wọ́n á lọ́jọ́ wo làwọn náà fẹ́? Wọ́n ní ọjọ́ kan. So adájọ́ wa ní òkè, àwọn fún wọn ní on the 4 of September kí wọ́n padà wá fún case.
Oh God.
So n tó mú ẹjọ́ yẹn lé nísìn, òun ni ọ̀rọ̀ kangaroo court yẹn. Kí ni yẹn mo ṣe ń wò, defamation mi tún nù fún government body. So kí ni yẹn nísìn mo ṣe ń wò bí ẹjọ́ yẹn máa gùn o.
Ẹ but òun kọ́ ló sọ̀rọ̀ náà.
Ẹjọ́ yẹn máa gùn o.
Òun kọ́ ló sọ̀rọ̀, òun kọ́ ló sọ̀rọ̀. Àwọn tó sọ̀rọ̀, anybody ló lè sọ̀rọ̀ lórí social media.
Ẹ̀rọ tó ṣe mọ̀ wípé àǹtí Yínká, ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yẹn, òun ni wọ́n wá gbẹnu sọ fún. Àwọn náà tún fi rinlẹ̀ ń kóòtù. Ṣe mọ̀ pé ó yàtọ̀ sí tí orí social media tí ajìjàngbara yẹn sọ ọ̀tọ̀ nu, wọ́n tún wá wí ní kóòtù gẹ́gẹ́. Àwọn náà fi rinlẹ̀. So ọ̀rọ̀ kangaroo court ní kangaroo court kọ́, ó kọ́kọ́ mọ̀ fà yẹn lọ náà. Gẹ́gẹ́ bí òye mi ni o, kì í ṣe pé ẹjọ́ ló láwọn mọ̀ fà á lọ o. Gẹ́gẹ́ bí òye mi, ìyẹn gan yóò kọ́kọ́ waste time náà. So àwọn tó wà ní ẹ̀wọ̀n yẹn, ọjọ́ tí wọ́n lò bá yẹn yóò máa gùn sí i.
Ẹ bọ̀, ṣé wọn wá gbà kan gba bail ẹ̀ ni?
Ah, wọ́n ti lè ríbi tender ọ̀rọ̀ bail báyìí.
Ẹnu bá ọ̀rọ̀ kangaroo court náà.
Ọ̀rọ̀ kangaroo court ni wọ́n yanjú lé ní báyìí.
Wọ́n bá kóòtù lórúkọ jẹ́.
Wọ́n bà kóòtù lórúkọ jẹ́. So èyí tó lè yanjú ọ̀rọ̀ yìí ni kí àgbọ́yé ó wáyé láàrin Ta lọ́lọ́run àti àwọn àfáà Ìlọrin. I'm telling you, àti nǹkan bí a ṣe wà ní ojú níbi inú court premises yẹn, àwọn oníṣẹ̀ṣe wọ́n ń ṣe fídíò. Mo ní fídíò ẹnìkan lọ́wọ́ nù ọ̀rá ẹ̀, ó jáde síta, òun náà sì tún emphasize lórí ọ̀rọ̀ yẹn wípé ọ̀nà tí wọ́n gbà fún Ta lọ́lọ́run kò bófin mu. Nǹkan tí wọ́n sọ nù, inú dẹ̀ ń bí àwọn àfáà yẹn, inú ń bí wọn sí pé à wọ́n ètò ọbẹ̀ proof fún àwọn oníṣẹ́ pé kangaroo court ni, kangaroo court kan. So wọ́n máa wọ́n kọ́kọ́ fà yín náà kí wọ́n tó wá bọ́ sójú ẹjọ́ gangan.
Ẹ but ṣé mọ̀ pé tí erin méjì bá jà, koríko bẹ̀ ló máa ń jìyà. Tó bá tiẹ̀ máa fà á, ṣé wọn lè fún ní bail ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn lè fún ní bail kan tiẹ̀ padà máa wá máa fà yẹn ni?
Sẹ́rí nínú interview tèmi grant lẹ́nu tí wọ́n ń béèrè lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn ready wípé tó bá jẹ́ pé ní initially, tó bá jẹ́ wípé ẹ̀bẹ̀ bá ti ṣáwájú ni, kò Nídìí báyìí.
Àrẹ́sà tó gbé kangaroo wá kóòtù lónìí.
Tó bá tó wá jẹ́ pé wọn ò tún wá lọ gba lọ́ọ̀yà tí ó mọ̀ pé ilé ẹjọ́ ló kọ tí ò jẹ́ ni, kò bá tún má rí báyìí lé ní. Lẹ́nu kẹ́dé, ká má fi waste time ara wa, àwọn àti especially àwọn listeners wa. Ẹjọ́ yẹn bí tó wà lé nínú for now. So ìmọ̀ràn tẹ́ bá kàn ní fáwọn èèyàn ní kẹ́ fún wọn lórí ẹ̀. Àmọ́ èyí tí mo sọ fún yìí confam nìyẹn.
Okay, sir. Hello? But ẹ̀yin èèyàn, kí lẹ fẹ́ gbà nínú wàhálà? Kí ló kọ̀ sí wa láti pé ká tiẹ̀ ó dáa, ká tiẹ̀ ṣe bí ọ̀bọ? Ó dáa, àwa la jẹ̀bi, àwa la jẹ̀re, but èèyàn wa kan wà níbi, èèyàn yín kan wà níbi tí wọ́n fi sí. Kí ló dé tẹ́ ẹ̀ tiẹ̀ ó dà kẹ́ tiẹ̀ gba ẹ̀bi kó lè jáde tẹ́ ẹ bá rílì nífẹ̀ẹ́, tí kì bá ṣe pé ìkà yín ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀?
Hello, àti Yínká.
Hello, sir.
Ẹ káàárọ̀ sà, ẹ káàsán.
Yes, sir.
Ọlọ́wọ́ àgbàdúrà yìí. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú kí Talọ́lọ́hún kúrò níbi tó wà yẹn? Àti Yínká. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń gbè lẹ́yìn Talọ́lọ́hún pátá? Wàláhì, ìkà ni wọ́n. Ṣẹ́gun àti Yínká. Gbogbo ó ní mo wo fídíò kan láàárọ̀ yìí.
Ìkà ni yín o.
Babaláwo yẹn ní láti máa má.
Mo ń gbọ́ yín.
Babaláwo yẹn ní láti máa sọ fún Talọ́lọ́hún lórí program yẹn láàárọ̀ yìí wípé àwọn tàn tiẹ̀ ń wá kán mú oníṣẹ̀ṣe kan kí ẹjọ́ ẹ̀ kó délé ẹjọ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Ìlọrin ni mí, but Lagos City mò ń gbé. Ẹ jẹ́ kí n ó dùn mí pé mi lásìkò mi bá analyse nǹkan tó ń pè nílọrin fún yín, àǹtí Yínká. Ṣé rí gbogbo wọn yẹn, àwọn tẹ́rí yẹn, wọn ní yọjú, ìka ni wọ́n o. Wọ́n fẹ́ kó bàtà lọ lọ́hùn ni wọ́n yẹ kó bàtà, because àwọn tó ń bá ṣe yìí, wọ́n mọ nǹkan tó ń pè lófin. Ṣé wàá rà wọn mọ nǹkan tó ń pè lófin rárá. Bóyá jẹ́ nìyẹn mà.
The bottom line is wọ́n ní evidence against the bọ̀bọ̀ yìí. Wọ́n dẹ̀ ti pile up evidence wọn. Ẹ ṣe wá tiẹ̀ jẹ́ ká polongo peace. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ padà lọ sí court again fún evidence tẹ́yìn náà ní, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá padà lọ sí court, kẹ́ má fi ọmọ ọlọ́mọ ka scores.
Yínká.
Hello, sir.
Hello.
Sir.
Àti Yínká.
Sir.
Ọlọ́run ní dọ̀rọ̀ yín kú láéláé.
Àmín.
Yóò wọlé Al-Qur'ani níwájú Ọlọ́run. Àti lọrin lèmi tí ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn oníṣẹ̀ṣe wọn lọ́nà àbáyọ, àmọ́ wọn ò tẹ̀lé wọn ò wọ́n rò pé àwọn lè jẹ lọ, wọn ò sì lè jẹrí lọ. Ọ̀nà àbáyọ kẹ́ ẹ bá wa pè wọ́n, àwa náà fẹ́ àlàáfíà ní Islam, afẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè, afẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá. Ẹ pè wọ́n, àwọn àgbààgbà wọn, kí wọ́n lọ lè bẹ àwọn bàbá ìmáàmù àgbà lọrin. Tó bá ti bẹ̀ wọ́n, àwọn yóò pè àwọn ọmọ wọn pé tó ẹja wọn bí kéèsì wọn sì jáwọ́, torí àwọn tí wọ́n máa ń gbà fún àwọn bàbá wọn làwọn ọmọ. So gbogbo èyí tí wọ́n ń ṣe yẹn, wọn ò nídìí rẹ̀. So àti Nàìjíríà lè ti pè yàn láti lọrin. Hello.
Hello, hello. Meanwhile, bàbá ti jáde, bàbá polongo peace. Ẹ̀yin tó kù, ẹ polongo peace. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mi ní pé kẹ́ lọ máa kúnlẹ̀ máa bẹ̀yàn bọ́, ẹ polongo peace. Gbogbo fake kinní kan, fake kinní kan yẹn, bó bá tiẹ̀ wá jẹ́ fake, ẹ jẹ́ kí wọ́n kó tiẹ̀ jáde, kẹ́ tó wá mú fake yẹn síta pé ẹ wò ó, fake ni. Òkè nísìnyí, nígbà lẹ́ni sí on the 4th, ẹ wo bí ẹ̀yin imagine, ẹ wo bí Tani Ọlọ́run, ẹ wo bí ọmọ ọlọ́mọ ṣe rí lẹ́ngẹ́lẹ́ngẹ́. Ẹ imagine nǹkan tó máa kù lára ẹ̀